Kristi.
Ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú ọjọ́ ìsinmi. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ ètò nítorí mo mọ̀, mo ní ìgbàgbọ́ wípé Ọlọ́run tún ti ṣetán àti tún ìgbésí ayé ẹnìkan ṣe. Ìdí nìyẹn tó fi ṣe é ṣe fún mi láti wà ní iwájú yín ní ìrọ̀lẹ́ yìí. Bóyá inú ilé lẹ ti ń gbọ́ mi ni, tàbí níbi iṣẹ́, tàbí níbikíbi tó wù kẹ́ ti máa gbọ́ mi, mo gbàgbọ́ pé agbára Ọlọ́run ti ṣetán láti tún ayé yín ṣe àti láti gbé ayé yín lọ sí ìpele tó kàn. Lónìí a ó máa kásẹ̀ àkòrí tí a ti bẹ̀rẹ̀ ní oṣù yìí, èyí tí a pè ní ògo Ọlọ́run, àti jẹ́ kó yé wa ìtumọ̀ ògo Ọlọ́run àti irú ènìyàn tí ògo Ọlọ́run farahàn nínú ayé ẹ̀. A jẹ́ kó yé wa pé ògo Ọlọ́run jẹ́ nǹkan tí àwọn wòlíì májẹ̀mú láéláé ṣe àfẹ́rí láti ní, ó sì jẹ́ ohun tí àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ lónìí ń gbé kiri, nítorí ògo Ọlọ́run gangan ni ìwàláyé Ọlọ́run nínú ayé wa, ìwàláyé Ẹ̀mí Mímọ́ nínú ayé wa ni ògo Ọlọ́run. Ìyẹn ni wípé àwa gangan ni ògo Ọlọ́run. Lónìí a wá máa wo kí ni àǹfààní ògo Ọlọ́run yìí àti pé báwo ni àwa fúnra wa ṣe lè lò ó fún ìgbésí ayé wa, àti pé kí ni kókó ìdí tí Ọlọ́run fi ṣe wá ní ògo rẹ̀. Lónìí ibi ẹsẹ̀ táǹkà yẹn náà la tún máa tún kà ní ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 22 sí 23 tó ní, ògo tí ìwọ fún mi ni èmi sì ti fi fún wọn, kí wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí àwa ti jẹ́ ọ̀kan, èmi nínú wọn àti ìwọ nínú mi, kí a lè ṣe wọ́n pé ní ọ̀kan, kí ayé lè mọ̀ pé ìwọ ni o rán mi. Hallelujah. Pé ìwọ ni o rán mi àti pé ìwọ sì fẹ́ràn wọn gẹ́gẹ́ bí o ti fẹ́ràn mi. Ìyẹn ni pé ó wu Ọlọ́run pé kí àwa ènìyàn ká jọjọ wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú ẹ̀. Kí wọ́n á ṣe pé ní ìrẹ́pọ̀ lásán, ṣùgbọ́n gbogbo ohun tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run pé kí ó lè wà nínú ìgbésí ayé ènìyàn. Má gbàgbé ní ìbẹ̀rẹ̀ nígbà tí Ọlọ́run dá ènìyàn, ó ní wá ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ jẹ́ kí èèyàn dàbí òun gangan. Ọlọ́run fẹ́ jẹ́ kí ènìyàn wà ní ìpele tí òun fúnra òun wà. Ìyẹn ni pé Ọlọ́run àti ènìyàn ò ní sí yàtọ̀. Gbogbo nǹkan tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run, ó fẹ́ gbé sínú ènìyàn. Nǹkan tí Ádámù pàdánù láti àtètèkọ́ṣe nìyẹn, ṣùgbọ́n a dúpẹ́ nítorí ikú àti àjíǹde Jésù Kristi tó fi ṣeé ṣe fún wa láti lè padà di ohun tí Ọlọ́run fẹ́ jẹ́ ká dà. Ìyẹn ni pé nípasẹ̀ gbígba ìyè àìnípẹ̀kun, a di Ọlọ́run nínú ẹran ara. Ìdí nìyẹn tó fi sọ pé òun gbé ògo ẹ̀ sínú ayé wa. Ó ní ògo tí wọ́n fi fún mi, èmi ti fi fún wọn, pé kí a lè jẹ́ ọ̀kan. Ìmúdẹ̀ sọ àti jẹ́ àti ṣàwárí ẹ̀ ní àwọn àwárí tá a ti ṣe sẹ́yìn pé ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi, ó ti di ọ̀kan pẹ̀lú Ọlọ́run. Yẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ àti Ọlọ́run wọ́n ti di nǹkan kan náà. Tá bá rí nǹkan tọ́lọ́run lè ṣe, irú ẹni bẹ́ẹ̀ lè ṣe. Tá bá rí nǹkan tí Ọlọ́run ò lè ṣe, irú ẹni bẹ́ẹ̀ ò yẹ kó lè ṣe. Mo sọ pé kò yẹ nítorí kí ni a ṣe ní ọkàn wa, a sì ní láti kọ́ ọkàn wa lẹ́kọ̀ọ́, nítorí pé a di àtúnbí ò túmọ̀ sí pé gbogbo nǹkan tá à ń ṣe a di àtúnbí rárá. A ní láti kọ́ ọkàn wa lẹ́kọ̀ọ́. Òun Bíbélì ṣe sọ pé a dán Jésù wò ní gbogbo ọ̀nà, síbẹ̀ òun kò dẹ́ṣẹ̀, nítorí kí ni ó kọ́ ọkàn ẹ̀ lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ènìyàn. So níwọ̀n ìgbà tá a ṣe wà nínú àwòrán ẹran ara yìí, a ní láti kọ́ ọkàn wa lẹ́kọ̀ọ́ irú nǹkan tí ẹ̀mí wa ń gbé kiri, kí ayé wa bá lè fi kíní yẹn. Nǹkan tá a dẹ̀ fẹ́ wò lé ní gangan nìyẹn ní ìwé Pétérù kínní, ní ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 9. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ rẹ̀ hàn. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn. Nígbà tá a bá padà dé, a ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, a máa yànnàná eléyìí dáadáa. Báwo la ṣe lè fi ògo Ọlọ́run, báwo la ṣe lè lo jẹ àǹfààní ògo Ọlọ́run nínú ayé yìí? Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn.
Ẹ̀mí mímọ́, ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ̀mí ọ̀run o. Àdàbà mímọ́, ẹ kú ìkàlẹ̀. Agbára tó jayé àtọ̀run.
Kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ó ẹ kú ìkàlẹ̀. Ó dé láti wá sọ ogun di ògo. Ó dé láti wá sọ ẹkún di ẹ̀rín. Ó dé láti wá sọ ìbànújẹ́ dayọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Bàbá ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́ ti ṣagbára di ọ̀tun. Òpó kan tó gbé ayé àtọ̀run ró. Olówó orí àwa o. Ẹkún tó kọjá gbogbo òkè pátá. Òde láti wá sọ ẹkún dẹ̀rín. Òde láti wá sọ ẹ̀gàn di ògo. Ó ti dé sáàrin wa o. Ẹ kú ìkàlẹ̀. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àdàbà mímọ́ òde ọ̀run. Ẹ kú ìkàlẹ̀. Ọ̀la ṣán lọ nílẹ̀ gbogbo èèyàn tó ń wò wá ẹ̀bù tiyín. Ẹ̀rín pọ̀ nílẹ̀ gbogbo èèyàn tó ń wò wá ẹ máa kó tiyín. Ẹkún tán ò ṣe é gbẹ̀dànù. Ògo borí ogun agbára ọ̀tá pin. Ó ti dé sáàrin wa o. Akọni ẹlẹ́rù ó yọ̀dé bó ti ń dé. Ẹ̀mí mímọ́ ọ̀run ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀ ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí olóore ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń tàn mọ́lẹ̀ sí ipa òkùnkùn ọ̀nà ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń ṣíni níyè láti mọ ohun tó tọ́ àti ohun tó kàn ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ agbára di ọ̀tun ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sa aláìsàn dá lára pípé ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ kúdìyè lẹ́káyà bá kúdìí abàsùdé abalékéyà. Ẹ̀mí tó ń sọ ikú di ààyè yídí àkàbò sùndé àbá. Ó yá ẹ̀mí tó ń ṣí ilé ọmọ O ẹ̀mí tó ṣí ilé ọmọ fọmọ sí méjì, mẹ́ta, mẹ́rin, ẹ̀mí tó sọ ikú dáàyè o, ẹ̀mí tó ń jí ohun gbogbo tó ti kú dìde pátá. Ẹ káàbọ̀ sáàrin wa, ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀ sáàrin wa, ẹ máa kú ìkàlẹ̀ o, ẹ kú ìkàlẹ̀ o.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo sọ fún wa lẹ́ẹ̀kan ká tó lọ sókè lọ́hùn pé Bíbélì jẹ́ kó yé wa pé àwa ni ìran tí a yàn, àwa ni olú àlùfáà, àwa ni orílẹ̀-èdè mímọ́, àwa ni ènìyàn ọ̀tọ̀, torí a yàtọ̀ sí ènìyàn lásán. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ eléyìí pé ẹnikẹ́ni tó bá ti di ẹ̀dá tuntun, ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nu Kristi, kì í ṣe irú ẹnìyẹn, ó burú ju àlùjọ̀nú lọ, ó burú ju èṣù lọ, torí gbogbo nǹkan tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ló wà nínú ìgbésí ayé ẹni bẹ́ẹ̀. Nítorí irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe èèyàn lásán, ó jẹ́ èèyàn ọ̀tọ̀. Ó ní pé àwa ni olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí àwa lè fi ọlá ńlá ẹni tó pè wá jáde kúrò nínú òkùnkùn. A ti pè wá jáde kúrò nínú òkùnkùn nítorí ògo Ọlọ́run wà nínú ayé wa. A ti pè wá jáde. Nítorí pé a ti pè wá jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀, ó wá ní pé ká fi ògo yìí hàn. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ni ò mọ̀ gan pé wọ́n ní ògo débi pé wọ́n á tiẹ̀ wá fi hàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ni ò mọ̀ pé ògo Ọlọ́run ni àwọn fúnra wọn bọ́n ṣe ń rìn káàkiri yẹn, pé àwọn gangan ni ògo Ọlọ́run. Ìdí nìyẹn tí wọ́n kúkú fi mọ báwọn ṣe lè fi hàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ò mọ̀ pé nǹkan báyìí kò yẹ kí n ṣe, nítorí kí ni Ọlọ́run ni mí nínú àwọn ẹran ara. Àwọn ènìyàn gbọ́dọ̀ rí mi, wọ́n gbọ́dọ̀ rí Ọlọ́run. So àwọn kankan wà tí ò yẹ ká dáwọ́lé rárá, nítorí pé ọmọ Ọlọ́run la jẹ́. Ìyẹn ni pé a jẹ́ Ọlọ́run tó ní àwòrán ẹran ara táwọn ènìyàn lè rí, táwọn èèyàn lè fọwọ́ kàn. Báwo la ṣe lè fi ògo Ọlọ́run hàn? Ohun àkọ́kọ́ ni pé a ní láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé Ọlọ́run ti dáríjì wọ́n nípasẹ̀ àwa. Nígbà tá a bá ń wàásù ògo, nígbà tá a bá ń wàásù ìhìnrere fáwọn ènìyàn, à ń fi ògo Ọlọ́run hàn, nítorí pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Yẹn ni pé níwọ̀n ìgbà tá a bá ń sọ fún àwọn ènìyàn, à ń fi ògo Ọlọ́run tó wà nínú à ń fi hàn, nítorí ó fẹ́ ìdùnnú Ọlọ́run ni pé kí gbogbo ènìyàn lè ní ìgbàlà. Kí wá ṣe pé kán ní ìgbàlà nìkan, ṣùgbọ́n kán wá sínú ìmọ̀ òtítọ́. Irú eléyìí tẹ́ ń gbọ́ ní ìrọ̀lẹ́ yìí wípé Kristi ni jẹ́ òun ni Ọlọ́run tó wá ní àwòrán ẹran ara láti lè mú ènìyàn padà bọ̀ sípò nípasẹ̀ ikú àti àjíǹde. Pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nu ilé, òun náà máa bọ́ sínú ìyè àìnípẹ̀kun. Níwọ̀n ìgbà tá a bá ń ṣe eléyìí fún àwọn ènìyàn, à ń fi ògo Ọlọ́run hàn. Lẹ́ẹ̀kejì ni pé a ní láti fi ògo Ọlọ́run hàn nípasẹ̀ gbígbé ìgbésí ayé tó tayọ ju àwọn yòókù lọ. Àwọn èèyàn gbọ́dọ̀ rí ìgbésí ayé wa pé ah, irú ẹni yìí bó ṣe ń gbé ìgbésí ayé ẹ̀ kò ń ṣe èèyàn tó ń ṣe ìrúbọ àbí ó ń ṣe nǹkan kan tá a wò pé ah, ṣùgbọ́n ìgbésí ayé yìí, òun ṣe ìgbésí ayé lásán. Èèyàn lásán ò lè máa gbé irú ìgbésí ayé yìí. A ní láti fi ògo Ọlọ́run hàn, a ní láti fi ẹwà Ọlọ́run hàn. Èèyàn ò lè fi ògo Ọlọ́run hàn nínú òṣì, kò ṣeé ṣe. Èèyàn ò lè fi ògo Ọlọ́run hàn nínú àìsàn, kò ṣeé ṣe. A ní láti fi ògo Ọlọ́run hàn nípa gbígbé ìgbésí ayé tó tayọ. Ìdí nìyẹn tá a fi ní láti kẹ́kọ̀ọ́ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Báwo ni mo ṣe lè gbé ìgbésí ayé tó wà nínú ànító àti àníṣẹ́kù? Nítorí lára nǹkan tí Ọlọ́run pèsè fún wa nìyẹn. Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ṣùgbọ́n kì í ṣe àwọn ọmọ Ọlọ́run tá a ní lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ni ò rí jẹ, ní ò rí mu, nítorí kí ni? Wọ́n ò mọ irú nǹkan tí wọ́n jẹ́. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ kò sí ohunkóhun tá a dá bí kò ṣe nípasẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ kan náà tí ń gbénu wa, a ò sì rí nǹkan kan dá. Àwa ń tojú bọ ibi tí ó yẹ ká tojú bọ̀, nítorí kí ni? Àìní ìmọ̀ irú èèyàn tá a jẹ́ nu Kristi. Ṣùgbọ́n mo wá láti fi hàn yín lónìí pé ògo Ọlọ́run lẹ jẹ́. Ẹ̀yin gangan ni ògo Ọlọ́run nínú ayé yìí. Ọlọ́run dẹ̀ ti pè yín pé kí ẹ lè fi ògo àti ọlá ńlá rẹ̀ hàn.
Nígbà tí wọ́n pàdé Jésù láàrin ọ̀nà nígbà tó ń lọ, wọ́n ní pé ǹjẹ́ olùkọ́ yín máa ń san owó orí bí? Wọ́n fẹ́ dójú tì í, wọ́n fẹ́ fi ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n Bíbélì ní nítorí ó mọ nǹkan tí ó máa ṣe, ó ní lọ. Nítorí bẹ́ẹ̀ ni ìgbà míì lè wà tí owó lè sáfẹ́rẹ́ lọ́wọ́ wa, àbí ìgbà míì lè wà tí nǹkan kan lè ṣe wá tó bá wa lójijì. Ṣùgbọ́n a ní láti mọ̀ pé a ní nǹkan tá a lè ṣe sí. Má jẹ́ á gbé ìgbésí ayé wa bí ẹni tí ò ní ìrètí. Kí ni nǹkan tá a lè ṣe sí ni pé ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wa kò yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu Ọlọ́run. Ìyẹn ni pé tá a bá rí ohunkóhun tó ṣẹlẹ̀ sí wa, tá a mọ̀ pé irú nǹkan báyìí kò yẹ kó ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ ṣùgbọ́n kò gbúdọ̀ pẹ́. Ìyẹn ni pé àwa fúnra wa a gbúdọ̀ fi ọ̀rọ̀ ẹnu wa tún irú nǹkan bẹ́ẹ̀ ṣe. A gbúdọ̀ fi ọ̀rọ̀ ẹnu wa ká fi tún irú nǹkan bẹ́ẹ̀ ṣe pé rárá, nǹkan báyìí kò yẹ kó ṣẹlẹ̀, kì í ṣe irú nǹkan báyìí ló yẹ kó ṣẹlẹ̀ ní ìgbésí ayé mi. Fún ìdí èyí mo pa á láṣẹ ní orúkọ Jésù, ó yá, gba ìmúpadàbọ̀sípò. Á dẹ̀ rí bẹ́ẹ̀ nítorí kí ni ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wa kò yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu Ọlọ́run. Nítorí Jésù ti jẹ́ kó yé wa, ó ní kí àwa bá lè di ọ̀kan, kí wọ́n lè rí wa gẹ́gẹ́ bí ọ̀kan. Ìyẹn ni pé níbikíbi tí mo bá farahàn, Ọlọ́run ló ń farahàn, nítorí èmi àti Ọlọ́run ti di ọ̀kan. Bíbélì jẹ́ kó yé mi pé ẹnikẹ́ni tí ẹ̀mí rẹ̀ bá ti darapọ̀ mọ́ ẹ̀mí Ọlọ́run, wọ́n ti di ọ̀kan. Ní ìwé Kọ́ríńtì kiri orí 6, ó ní ẹnikẹ́ni tí ẹ̀mí rẹ̀ bá ti darapọ̀ mọ́ ẹ̀mí Ọlọ́run, wọ́n ti di ọ̀kan. Fún ìdí èyí, mo mọ̀ pé ẹ̀mí mi àti ẹ̀mí Ọlọ́run ti di ọ̀kan. Ohunkóhun tí n bá sọ, agbára Ọlọ́run ń tẹ̀lé. Ìdí nìyẹn tí mo fi mọ̀ pé ìgbésí ayé mi, ìgbésí ayé tó rẹwà ni, ìgbésí ayé tó máa ní ìtẹ̀síwájú ni, ìgbésí ayé tó ṣeé fi yangàn. Nítorí kí ni? Ògo Ọlọ́run ni mo jẹ́. Ẹ má gbàgbé, mo sọ kí n tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé wọ́n jẹ́ ògo Ọlọ́run. Àwọn tó dẹ̀ mọ̀, wọn ò mọ bó ṣe lè fi ògo ìfarahàn. Òun la dẹ̀ ń ṣe àwárí ẹ̀ fún wa lónìí wípé àwa ni ògo Ọlọ́run. A dẹ̀ ní láti fi ògo yìí, a ní láti fi hàn fáráyé kán lè rí, kán lè mọ̀ pé kò sí ìgbàlà ní ibòmíràn yàtọ̀ fún orúkọ Jésù Kristi. Hallelujah. So ó ní ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà. Ọlọ́run ti dá yín ní olú àlùfáà. Ọlọ́run ti fún yín ní ìpè. Ọlọ́run ti fún yín ní májẹ̀mú. Ọlọ́run ti fún yín ní àṣẹ wípé nínú ayé yìí kí ẹ lè máa tọ́ àwọn ènìyàn sí ohun tó dára. Ọlọ́run ò pè yín pé kẹ́yin nìkan wá dájẹ́ ayé tó dára. Ọlọ́run pè yín pé kẹ́yin náà lè fa àwọn ènìyàn kúrò nínú òkùnkùn, kẹ́ lè fa àwọn ènìyàn kúrò nínú àìsàn, kẹ́ lè fa àwọn ènìyàn kúrò nínú gbèsè, kẹ́ lè fa àwọn ènìyàn kúrò nínú àìríṣe, kẹ́ lè àyà kó paradíṣọ sálẹ̀ àtàfàyà, pé kẹ́ lè fa àwọn ènìyàn kúrò ní àkóso òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Pé kí àwọn ènìyàn rí yín kán mọ̀ pé lóòótọ́ Ọlọ́run wà nínú ayé ẹni. Ọlọ́run ò pè wá ká kàn gbé ìgbésí ayé wa lásán. Ó ló pè wá, ó ní ó yàn wá ní olú àlùfáà, ó wá pè wá ní orílẹ̀-èdè mímọ́. Àwa ó wá fi wá jẹ́ ènìyàn ọ̀tọ̀. Wí tẹ̀lé mi ibi tó wà, sọ pé olú àlùfáà ni mo jẹ́, orílẹ̀-èdè mímọ́ ni mí, ènìyàn ọ̀tọ̀ ni mí, mo ní ògo Ọlọ́run sínú ayé mi, èmi gangan ni ògo Ọlọ́run. Hallelujah, hallelujah. A ní láti máa rán ara wa létí ní nǹkan tí mo ṣẹ̀ sọ tán sí, torí nípasẹ̀ gbígbọ́, Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé nígbà tá a bá ń wo ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí èèyàn tó ń wo àwò jígí, ó ní a ó bẹ̀rẹ̀ sí ní paradà láti inú ògo dé inú ògo. Bẹ́ẹ̀ ni ògo Ọlọ́run wà nínú ayé wa, ṣùgbọ́n ògo yìí ó máa máa farahàn ní ìpele ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run tá a bá ní. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ò mọ̀ tẹ́lẹ̀ títí di ìgbà tí mo ṣẹ̀ ń sọ ní ìrọ̀lẹ́. Ìgbésí ayé wa tó ti sún, ògo Ọlọ́run á tún fa, ó tún ti gbéra nínú ìgbésí ayé wa. Ìyẹn ni pé á tún farahàn ju bó ṣe farahàn tẹ́lẹ̀, nítorí pé ẹ ti gbọ́ lónìí pé nǹkan wà nínú yín tó lè tún ayé àwọn ènìyàn ṣe. Tẹ́yin bá dẹ̀ ti gbà pé bí mo ṣe sọ yẹn bẹ́ẹ̀ náà ló ṣe rí, nítorí ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹ rí i pé ìgbésí ayé yìí tún máa ní, ó máa tẹ̀síwájú, ó máa lọ sókè nípasẹ̀ bí àwọn èèyàn ṣe máa máa rí yín látẹ̀lé lọ, torí àwọn nǹkan tẹ́ ó máa ṣe, àwọn èèyàn á mọ̀ pé ah rárá o, ẹnì yìí ó jẹ́ ènìyàn ọ̀tọ̀, ó jẹ́ ènìyàn pàtàkì, ó jẹ́ ènìyàn tó yàtọ̀, torí ó ṣe báyìí, ó ṣe báyìí. Ènìyàn lásán ò lè ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn á máa wò yín, wọ́n á lè máa fi ògo fún Ọlọ́run nínú ayé yín. Ìyẹn ni pé ẹ ti ń fi ògo Ọlọ́run hàn. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run tó kàn ń gbé ìgbésí ayé ẹ̀ bí ènìyàn lásán, bí ènìyàn tí ò ní kankan, bí ènìyàn bí ẹ wò nǹkan tí ìwé Éfésù sọ ń bẹ̀ yẹn, ó júwe ìgbésí ayé ènìyàn tí ò mọ Ọlọ́run.
Ẹ wo bó ṣe ṣàfiwé ẹ̀, kì í ṣe bí ìgbésí ayé tiwa ṣe rí nìyẹn. Ní ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1, ó ní ní ti ẹ̀yin ni ó ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti àwọn ẹ̀ṣẹ̀ yín, ní èyí tí ẹ̀yin ti gbérí. Ẹ wá máa gbọ́ báwo lẹ ṣe gbérí, nítorí báwọn ọmọ ìsìn ṣe ń gbé nìyẹn. Ó ní àní ní ìlànà ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí, mo sọ, nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti rìn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa àti mú ìfẹ́ ara wa àti inú wa ṣẹ, àti nípa ìṣẹ̀dá àwa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run, ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Ẹ̀rí ń bẹ̀ yẹn, ó ní pé àwa nígbà kan rí táwa ń gbé ìgbésí ayé wa, nígbà táwa ò tí ì gba Kristi sínú ayé wa, ó ní à ń gbé ìgbésí ayé wa lábẹ́ àkóso aláṣẹ ayé yìí. Ó ní ìgbésí ayé bí ìgbésí ayé àwọn ọmọ aláìgbọràn ìyé eléyìí tí àwọn tí ò tí ì ní ìyà nípẹ̀kun ń gbé lọ́wọ́lọ́wọ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Nítorí kí ni? Ẹnikẹ́ni tí ò bá ti ní Kristi, irú ẹni bẹ́ẹ̀ ó wà lábẹ́ àkóso aláṣẹ ayé yìí. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe, ó wà ní abẹ́ àkóso aláṣẹ ayé. Aláṣẹ ayé yìí ló máa máa ṣe àkóso ayé. Ṣùgbọ́n àwa ti yàtọ̀. Hallelujah! Àwa ti yàtọ̀, àwa ò sí lábẹ́ àkóso aláṣẹ ayé yìí. Kódà aláṣẹ ayé yìí ló wà lábẹ́ àkóso wa. Àwa la máa sọ bá a ṣe fẹ́ jẹ́ kó rí fún, nítorí ó sọ fún wa, ó ní pé ẹ kọ ojú ìjà sí Sátánì, òun yóò sì sá. Ní ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6 mẹ́rin, ó ní ẹ kọ ojú ìjà sí Sátánì, òun yóò sì sá. Kí ni ìyẹn fi yé wa ni wípé àwa.